Ìlú òyìnbó ni pé kò síbi tó lè drive gbà bọ̀, má lọ dánwò eléyìí wò ní ilẹ̀ Yorùbá o. Kò tó bá lọ dánwò pẹ́rẹ́ ẹ́, wọ́n gbé ẹ lọ finally nìyẹn. Ó di ẹran àmúso. Ọmọ tó ń pè ní ẹran àmúso, ó ti di ẹran àmúso nìyẹn. Torí ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá country ẹ̀, ààbò ó kọ́kọ́ ṣe pàtàkì. Ìlú tí kò bá ti ní security ẹ̀, waste of time ìlú yẹn. Ìlú yẹn kò ń ṣe country, and that's the reason why táwa ṣe sọ pé Nàìjíríà kì í ṣe country, because ó ti pa ìran ọmọ Yorùbá sí ibi tí kò dáa rárá. Wàá dúpẹ́ pé òye tí ń yé ọ̀pọ̀lọpọ̀ pé ìjà tí Ìgbòho ń jà, ìjà tí Kóìkì ń jà, ìjà tí bàbá Akíntóyè ń jà, ìjà pé kí nǹkan lè lọ bó ṣe jẹ́ kó lọ. And tó wọn náà bá wo ọ̀nà tí mò ń gbà yìí nísìn ẹ́, sórí pé bá ṣe ń lọ yìí, gbogbo bó ṣe jẹ́ kó rí nílẹ̀ Yorùbá náà nìyẹn. Ká lè lọ ní left, ká lè lọ ní right, ká má rò pé, ah, tí wọ́n bá dẹ̀ ti gbá bíbá yìí o, ṣé wọ́n ní jí mi gbé? Tí wọ́n bá dẹ̀ ti jí mi gbé, kí ló máa ṣẹlẹ̀? Sórí pé àṣẹfẹ́ jáde sínú ìgboro padà ni láti bí almost bí 3 minutes a fi gba bíbá kọjá. Mo kàn fẹ́ kẹrin ní o. Tá a bá ń pariwo a fẹ́ kúrò nínú Nàìjíríà ẹ, gbogbo ibi tó wá ń wò yìí ẹ, àwọn olówó tó ń gbádùn ayé wọn níwọ̀nba kò yẹ nísìn. So tó bá yá, gbogbo wa pátápátá ní ọ̀rọ̀ Yorùbá nation ló máa yé.
After 200 yards, bear left, B556, St Albans Road.
Kọ́lọ́n kó jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tọ́nà àwọn máa jáde lọ́la, ẹ jáde o.
Bear left, then, after 200 yards, go right on the roundabout, second exit.
Right yín ni láti jáde. Ẹ jáde torí pé right yín ni. So àníri jù bẹ́ẹ̀ lọ. Mo kàn ní kí n finú gbóyàn wọ̀nyí tàdé tí fi jáde sínú ìgboro. Koiki Media, bringing the world closer to your doorsteps. So bó ṣe jẹ́ nìyẹn. Bye for now.